Kájọ́ mọ school.
Meant a great thing to all of us, and that we lost him, we're still not able to accept. We're in denial to the fact Baba is gone. Imagine up till the last moment of him in life, bringing people together. That's a great success to be able to manage people for that 65 longer year.
You know, it was like a dad to you.
Not like a dad.
He's a dad to you, he's a father to you. So what's one attribute he gave to you as a father that you are going to put to others?
One thing is, he's a very factual person, a very serious human being. He doesn't take nonsense where you're supposed to act. And he has taught us a whole lot of things. Anybody that had opportunity of being with Awujale will know that losing such a man, though he's old, but losing him, you're still in denial to say you don't see him no more.
So should we be expecting a special song from you to him?
That means you are talking to me now as a musician.
Yes, sir.
Musician, of course. I've just done one for him.
Yes, sir.
And I wouldn't mind do 10, 10, 10 times for him.
Ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra.
Ọmọ yẹn nígbà tó máa fi pé pẹ́ tí wọ́n ṣe kí ní yẹn ẹ ti ṣe lọ.
Bẹ́ẹ̀dẹ̀. Sorry.
Hello, Mutura. Hello, Mutura. Jókòó ilé rẹ̀ ló tẹ̀ mí wà ní ilé rẹ̀ ní bàbá wọ́n ní bàbá lọ́dọ̀ olórí.
Ẹ fọkàn yín balẹ̀. Ẹ aya mi. Bímọ. Ẹ ǹlẹ́ mà. Ẹ ǹlẹ́ mà.